Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣé, mo wá dúpẹ́. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, paríparí ọlá, porogodo ògo. Mo ní ṣe bí wọ́n nípìnlẹ̀ nínú ìpìlẹ̀ bàbá mi. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ́kànrin kése. Ìpìlẹ̀ nínú ìpìlẹ̀, mo wá kí ọ ní. Mẹ́bí àná mi ń sọ̀rọ̀ sókè, mo wá dúpẹ́ dúpẹ́. Òní mi ń fọ́ rere, mo gbé ọ̀gá ni. Ọ̀la mi á máa dún. Ọlọ́run tí jẹ́ èmi ni, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ọlọ́run tí ń ṣe ohun gbogbo lójoojúmọ́. Bàbá mi tí ń ṣe ohun gbogbo lódùlódù. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Sáà mọ́ tọ́jú mi lọ lójoojúmọ́.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tí jẹ́ mi ni má ṣe bẹ̀rù, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìwọ náà tún ní ìpìlẹ̀ nínú ìpìlẹ̀. Èmi á tiẹ̀ máa sọ wípé láìsí ìwọ tó jẹ́ ìpìlẹ̀ gangan, kí la lè dá ṣe, kí la lè dá sọ? Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ náà là ń kí lóore ní tá ń kí, tá ń sọ wípé ẹ ṣé gan ni. Nítorí pé ẹ tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè, àti gbápá wa ó ṣe é gbé, àti gbé ẹsẹ̀ wa ó ṣe é gbé. Ẹ o, wọn ò fi agídí fún wa lóúnjẹ jẹ, wọn ò fagídí fún wa lómi mu. Ọpẹ́ ìyìn àtògo ló yẹ yín o, kábíyọ̀sí Olódù ọmọ àrè. Ẹ kí wọ́n máa fi eléyìí náà kí n máa fi kí Ọlọ́run alààyè, kí tún máa fi kí gbogbo yín pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́bọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí sórí ètò nìkan kọ́ ni máa ń dá wá. Àwọn àlejò wa náà tá a jọ máa sọ̀rọ̀, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n kó tó di pé ẹ máa rí ojú àlejò tèmi, ọmọ kékeré tá a máa fi ṣíra wa létí inú lóòrọ̀ ẹ̀ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní má kọ ìmọ̀ràn àgbà. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a fẹ́ràn láti máa gba ìmọ̀ràn, pàápàá jùlọ lọ́wọ́ àwọn tó jù wá lọ. Má kọ ìmọ̀ràn àgbà. Kí lẹ̀yin dá mọ̀? Láyé ìgbà tiyín kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí, ẹnìkan kìnìkan, the world is evolving, ayé ti lu jára. Ayé ti lu jára wọn lóòótọ́. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ọ pé ohun tí àgbàlagbà máa rí tí wọ́n bá jókòó, tí wọ́n kàn wò réré ayé báyìí, ọmọ kékeré tó gun orí àjà kò lè rí. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo ohun tá a bá ti pè ní àgbà, wọ́n momi ilé ayé sìn wá, wọ́n gba afẹ́fẹ́ ilé ayé síwájú wa, wọ́n ti ní ìrírí kan tàbí èkejì. Òun la ṣe ń fọn rere yìí pé ohun tí ò dáa ni tí àwọn àgbà bá gbà wá nímọ̀ràn tá a bá kọtí ikún. Ẹ jẹ́ ká máa mú àwọn ìmọ̀ràn tí àwọn àgbàlagbà bá fún wa lò.
Mo ò sọ pé gbogbo ìmọ̀ràn. Ó ní àwọn ìmọ̀ràn kọ̀ọ̀kan tó jẹ́ pé tí wọ́n bá gbà wá, tá a bá lọ dàárò, ó ṣeé ṣe kó má ní ìwúlò fún wa. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìmọ̀ràn olódodo tí àwọn àgbàlagbà bá ń gbà wá, ẹ jẹ́ ká máa mú un lò. Wọ́n pé àìbọ̀wọ̀ àgbà òun ni ò jẹ́ káyé ogún. Èmi tiẹ̀ máa ń sọ fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé àìníbẹ̀rù fágbà mọ́, àìkí wo àwòkọ́ṣe mọ́ pẹ̀lú àwọn ọ̀dọ́ ìwòyí, ó ti jẹ́ kílé ayé pàápàá kó sorí kodò. Ẹ ní iṣẹ́ wò ó láyé àwọn bàbá wa, tí wọ́n bá rorò, wọ́n á ro á kọjá orúnkún. Tí wọ́n bá wọṣọ, á bora. Gbogbo à ṣe déédéé bó ṣe yẹ kán ṣe. Tó bá jẹ́ pé àwọn ọ̀dọ́ ìwòyí wọ́n sì ní àwòkọ́ṣe àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kílé ayé má tí ì polúkúrúmuṣu tó bó ṣe polúkúmuṣu yìí. Ṣùgbọ́n ààyè sì tún wà. Àwọn Yorùbá náà ni wọ́n pòwe, wọ́n ní òòrùn tó wà lókè ó sì tún ń gbẹ aṣọ. Ààyè sì wà fún wa láti ṣe àwọn àtúnṣe tó yẹ ká ṣe. Ẹ dákun, lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóòrọ̀ ẹ̀ nínú ni pé ẹ má jẹ́ ká máa kọ àwọn ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn àgbàlagbà, nítorí pé ohun tó máa ń ṣe wá láǹfààní ni ohun tó máa ṣe wá láǹfààní, ohun tó sì máa tún máa tọ́ wa sọ́nà bí a ti ṣe, bí a ti hùwà náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n fi ijó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi máa padà rí mi, èmi àti àlejò mi náà lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lóòrè ní, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun fún mi. Ṣé wọ́n rí àlejò wa tá a máa jọ sọ̀rọ̀ léni? Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ó ga jù náà ni. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé.
Ṣé dáadáa lẹ dé?
Ẹ dáadáa ni mo dé o. Ṣé dáadáa ni mo bẹ́yìn náà?
Dáadáa ni.
Ah, ah, Olúwa Gbogbo wọn ló wà pátápátá.
Gbogbo àwọn aráalé ńkọ́? Olúwa ṣeun. Ṣọ́ ní kẹ́ ẹ kí wa ṣá? Ní ẹ kí Ọlá.
Wọ́n ní ká kí yín o. Wọ́n ní ká kí yín.
Ó dà bẹ́ẹ̀.
Yes, ma.
Àwọn aráalé ti rí ojú wọn pé ọmọ Yorùbá àtàtà ni yín pàápàá. Ó ga jù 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 jù. Ọmọ Yorùbá ni mí o, gẹ̀un. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Àwọn aráalé ti rí ojú yín, bóyá ká ṣe báyìí. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Ṣọlá Ṣóẹ̀tàn.
Ṣọlá Ṣóẹ̀tàn.
Yes.
Ṣé gbogbo ibi tó mọ nìyẹn? Ṣé ó ní àwọn ìnagijẹ kan táwọn èèyàn tún máa ń pè yín, àbí Ṣọlá Ṣóẹ̀tàn nìkan náà ni?
Ẹlòmíà ní Mr. Sholes. But Ṣọlá Ṣóẹ̀tàn.
Ṣọlá Ṣóẹ̀tàn.
Yeah.
Ẹ jẹ́ ká ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ọ̀gbẹ́ni Ṣọlá Ṣóẹ̀tàn máa ń ṣe?
Ok, Ṣọlá Ṣóẹ̀tàn, iṣẹ́ orin ni mò ń ṣe. Táwọn olóyìnbó máa ń pè ní producer.
Àwọn tó ń po orin pọ̀.
Tó ń po orin pọ̀. Mo dẹ̀ tún ń kọrin náà.
Ẹ tún ń kọrin.
Tún kọrin. Mo dẹ̀ tún Mo ń kọ́.
Ẹ ń pò pọ̀, ẹ ń kọ́. Ó dáa.
Mo dẹ̀ tún máa ń train àwọn èèyàn.
Ẹ tún ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ music. Bá ṣe máa kọrin, bá ṣe máa kọrin lẹ́nu, bá ṣe máa compose orin.
Bá ṣe máa kọ jáde. Ṣé wọ́n tún kọ́ wọ́n ṣe tún máa compose orin?
Yes, wọ́n ń kọ́.
Èèyàn lè kọ́ béèyàn ṣe máa compose orin.
Yes, èèyàn lè kọ́. Kò sí nǹkan kan tí èèyàn ò lè kọ́.
Téèyàn ò lè kọ́.
A kàn mọ̀ jura wa lọ ni. So,
Ṣé gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe nìyẹn tán pátápátá?
Iṣẹ́ tí mo ṣe nìyẹn, yes.
Ẹ̀ ń kọ́ àwọn èèyàn bó ṣe lè kọ orin, bó ṣe tún lè kọ sílẹ̀.
Bó ṣe lè kọ orin, Bó ṣe lè kọ, bó ṣe lè compose orin. So tẹ́ bá rí mi sí orin, kí lẹ tún ní láti ṣe tó máa tún fi dájú bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ mọ̀ pé tá tún fi dá sí i.
Aha.
Tàbí ẹlòmíì á kàn ní òun gba wọ́n kọ chorus sóun létí níbì kan.
Ẹ̀hẹ́n.
Irúfẹ́ orin wo lẹ̀yin máa ń kọ? Kí ni genre of music tí?
Well, èmi personally, gospel àti inspirational. Inspirational mean pé a lè kọ love song, a lè kọrin pé káwọn èèyàn kàn jó, a dẹ̀ tún kọrin Ọlọ́run náà.
But in terms of production, kò sí ètí a lè ṣe lóko production company ní a dá anybody padà. Tí bá ṣáà ti wá, kò ní bá ti mú wá, a máa bá yín pò pọ̀. So iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Mo dẹ̀ tún ń ṣiṣẹ́ as ambassador fún Ìlera Èkó.
Ìlera Èkó.
Yes, which is Lagos State Health Management Agency. So as a representative to promote the
The brand.
Yes.
Lagos, Ìlera Èkó, Lagos State Health and everything yẹn, kí ló bá dé? Kí ni ẹ ṣe bára yín bẹ̀?
Ó tiẹ̀ ti dábàá yẹn. So nígbà tí mò ń sọ lẹ́ǹkan yẹn pé music nìkan ni mò ń ṣe. So pé music nìkan ni mò ń ṣe báyẹn náà. Because kò sí area of life tí music kò sí.
Tí ò ti lọ dé.
Education ni o.
Health ni o.
Ni o.
Sport ni o.
Yes. So governor wa, Governor Sanwó-Olú, wọ́n dá scheme Ìlera Èkó sílẹ̀ pé kí gbogbo ará Èkó kí wọ́n subscribe sí ẹ̀hẹ́n, pé kó má di pé tí a bá lọ sí hospital, ẹsẹ̀ máa láti mú jáde inú àpò.
lè jàǹfààní ẹ̀.
Because èèyàn mọ̀gbà tí sickness máa So based on that ṣá, wọ́n ṣá put together agency yẹn.
tó lè dé, bẹ́ẹ̀ ni.
So agency yẹn, iṣẹ́ wọn ni, so wọ́n máa ṣe competition. Nígbà tá a máa parí COVID year 2020, wọ́n ṣe songwriting competition yẹn ni pé okay, àwọn tó lè kọ orin music, tó lè compose orin music, pé kàn ṣe theme song fún Ìlera Èkó. So mo dẹ̀ subscribe to competition, èmi ni mo
lẹ gbégbá orókè. Ah, lèmi ò wá gbọ́ngbà yẹn. Káì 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 káì, a sì máa tún mi ṣe o.
Ìwé yìí náà lè.
A ṣáà ń yí owó padà díẹ̀díẹ̀ náà ni.
So ara benefit winning yẹn ni being ambassador. Wọ́n dẹ̀ tún fún wa ní change díẹ̀ náà. So
Lagos State ṣe bẹbẹ.
Wọ́n ṣe bẹbẹ o.
Wọ́n ní Lagos, ìpínlẹ̀ Èkó ń ṣe nǹkan ẹni tí ó dùn mọ́. Ẹ má bínú, ẹ̀kọ́ ìtókùtọ̀ fúnra ara yín. Ẹ jẹ́ àṣẹ báyìí, a sì máa padà sídìí ọ̀rọ̀ Ìlera Èkó yẹn. A sì máa sọ bí àwọn èèyàn gan, ẹ sì máa dá wa lẹ́kọ̀ọ́ báwọn èèyàn ṣe lè jàǹfààní ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa sọ pé ìpínlẹ̀ kan wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, àwọn ara wọn ni wọ́n máa máa jàǹfààní. Àwọn mẹ̀kúnnù gan tó sọ pé torí tiwọn náà ṣe ṣe, wọn ò ní rí àǹfààní kankan jẹ. Òun ló jẹ́ sọ pé a sì máa túṣu dé ìsàlẹ̀ kòkò nípa ti Ìlera Èkó tẹ̀yìn jẹ́ ambassador fún. Ẹ̀yin yẹ kẹ́ kúkú wá introduce ara yín as Ambassador Ṣọlá Ṣóẹ̀tán ní àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní.
So mi ìfẹ́ kẹ́lẹ́ máa rò pé bí ambassador Spain ni mí àbá ambassador.
Irọ́, irọ́, ah, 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 ẹ ó yá, lórí ètò lẹ́nìí, ambassador lèmi máa pè yín. So ambassador, ẹ jẹ́ àṣẹ báyìí, tẹ́ ẹ sì wà ní ìdí à ń kọrin, à ń porin pọ̀, à ń ṣe gbá, à ń ṣà, ó ti tọ́dún mélòó?
Ok, ẹ jẹ́ ká wò báyìí. Professionally, at least nígbà tí mo lè sọ pé ok, nígbà tí mo, because mo lọ sí ìlú òyìnbó UK lọ study music production ni. So and that was 2012. So between 2012 and now, that's 10 years.
10 years. Ọdún 10 géńgéńgé.
Ká tó wá sọ pé okay, Kó tó di pé mo lọ yẹn. So at least kò ju 20 years tá ti wà nídìí orin kíkọ.
Àti tó 20 years.
Yes, orin kíkọ. But production between 2012 and now.
And now. Ó túmọ̀ sí pé ẹ̀yin dìídì gbéra yín lọ sí òkè òkun.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ kọ́ ẹ̀kọ́ nípa bá a ṣe lè po orin pọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti máa rí bẹ́ẹ̀ náà tó àwọn àyọkà yín àti gbogbo ẹ̀ tí mo máa ń rí lórí ẹ̀rọ ayélujára. Wọ́n pa ó ní láti jẹ́ pé ẹni mọ̀ ohun tó ń sọ o. Tẹ bá kàn ju àwọn ìmíì báyìí pé kíní kan kíní kan pa, ẹni mọ̀ ohun tó ń sọ. Òun ló jẹ́ àgbé yín sí orí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni kẹ́ wá sọ díẹ̀ fún wa náà. Ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ orin gangan, kí lẹ ṣe bára yín dé?
Nígbà tí mò ń dàgbà, àwọn òbí wa máa ń gbé wa lọ church. Church láti ní exposure sí orin kíkọ.
Sí orin.
But mo ṣe ní exposure, mo ṣáà rí pé ó ṣáà jẹ́ nǹkan tó jẹ́ pé láláì jẹ́ pé wọ́n sọ pé ó yá lọ, èmi fúnra ra mi mo ṣáà ní desire yẹn pé mo gbọ́dọ̀ ṣe.
lọ.
Mo nífẹ̀ẹ́ fún orin kíkọ. Bí time díẹ̀ ṣe ni mo rí pé, ah, ó dà pé mo really mọ kíní yìí gan ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé, ah, ohùn ẹ máa dùn, Ohùn ẹ máa dùn, wá kọrin fún wa. Kíní kan, mo rí pé àgbà tó yá, mo lè play drums. Àgbà tó yá, mo lè play keyboard. Ah, mo ṣáà rí pé nǹkan tó jẹ́ pé
Nígbà tó yá, kì í ṣe pé ẹ̀yin lẹ lọ ń kọ́ àwọn kìíní yẹn. Ó dáa.
As it was like on my own, self-taught. So, but then Ọlọ́run ọba, ó ní bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. Mo ti jẹ́ pé orí mi pé dáadáa sí ìwé, but mo ṣáà ní frustration in that area. Ah, àṣé Ọlọ́run ló ṣáà mọ bó ṣe wí pé tó bá jẹ́ pé ìwé kíkọ yẹn bó ṣe wù mí kí n kà á ní pé mo lè má máa ṣe music. So because agriculture ni mo kọ́kọ́ study. As far back as 1999, Federal College of Agriculture.
Nílé ìwé wo? Ní Àkúrẹ́?
Mo ti ní diploma náà ní Ìbàdàn.
Nìbàdàn.
Mo kọ́kọ́ ní diploma, ṣùgbọ́n kò sáǹfààní fún mi láti tẹ̀síwájú.
Tẹ̀síwájú.
Mo ṣe kọjú sí orin kíkọ nìyẹn.
Orin kíkọ.
Mo ṣáà rí pé ìyẹn ṣáà ń work. Bí bá ṣe lé, ó work. Tí bá ṣe bá, ó work. Mo sọ pé ó dà pọ̀ ọ̀nà mi lélẹ́yìí, jẹ́ kí n rọra dúró síbẹ̀. So
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Gbàùn gbàùn. Nígbà tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ẹ ti ṣe tó àwo orin mélòó?
Ah, èmi fúnra mi, bóyá mẹ́ta.
Album.
Album bíi mẹ́ta ni mo ti ṣe, but fún àwọn èèyàn, ah,
Ìyẹn ti pọ̀ jàǹtìrẹrẹ.
ìyẹn ti pọ̀ jàǹtìrẹrẹ.
Àwo orin tiyín alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ gbé jáde, lọ́dún wo ni?
2002.
2002. Ah, lọ́hùn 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 lọ́hùn.
20 years ago.
Ìgbìyànjú o. Ó ti di 2002, ti ju 20 years ago lọ.
22 years. No, well, 20 years.
Ok, ká sọ pé ẹ kò ṣe, ẹ kò ṣe takuntakun, ẹ senior àwa fọdún kan péré.
ṣe. Ọdún kan péré.
Ẹ try. Ẹlẹ́ẹ̀kejì nǹkan, ọdún wo lẹ gbé jáde?
2000 and I think 2000 and maybe four. Then I did another one 2014. Nígbà tí mo 2000.
Nígbà tẹ dé láti ìlú ọba, tẹ ti mọ ìfun àtẹ̀dọ̀.
But nǹkan tí mo wá ṣe, Ìfun àtẹ̀dọ̀. In fact, mo ṣe fẹ́ highlight the importance training a lot of Nigerians, because nígbà tí mo dé, ẹyọ kan ṣoṣo pé tí mo ṣe, ó gbé 5 million wọlé.
À ń lọ síbẹ̀.
MTN wọ́n ṣe competition, mo jẹ́ ṣe gbórí wọlé báyìí, orin ẹyọ kan yẹn mo ṣe win náà nìyẹn pé eléyìí ló dájú ní gbogbo èyí tí wọ́n ṣe pé Eléyìí nínú gbogbo orin, but mo ṣe win nìyẹn.
Nínú gbogbo orin.
So now that was just one year after I came back.
Ẹ já ṣe báyìí, a sì máa lọ sí di training yẹn fully.
Training.
Àwo orin yín alákọ̀ọ́kọ́ yẹn, kí ni àkórí ẹ̀?
Ah, okay.
Ṣé ẹ lè rántí? Torílẹ̀ ti ta sí.
Ṣé mo rántí báyìí? Mi ì jẹ́ rò pé mo rántí.
Ẹ rántí torí kásẹ̀tì ni.
Cassette ni.
Ah, kásẹ̀tì ni.
Cassette ni.
Ẹ máa ṣe báyìí ni.
Ẹ wá yí, ẹ wá yí. But ó dà pé second one yẹn, CD tí jáde ńgbà yẹn. Yes, mo sì rántí kan náà orin ńgbà yẹn, mo sì rántí orin kan.
Kí ni àkórí ẹ? Rántí àkórí ẹ̀? Ok, Àkórí album ṣé ẹlẹ́ẹ̀kejì?
Mo rántí àkórí album, but mo rántí orin. Ẹlẹ́ẹ̀kejì.
Tí ẹ ṣe ní 2004, àbí?
2004 thereabout, yes. Mo rántí yẹn.
Ẹ rántí orin kan nù ẹ, orin Ìyẹn ń jáwó.
Yes, Orí Mi. Ìyẹn já orí mi yẹn tiẹ̀ lọ dáadáa, ó popular gan, àwọn èèyàn really like ẹ̀.
Ó yá, ẹ bóyá ká gbóhùn yín náà láti ìgbà tẹ́ ti dé àti ìgbóhùn yín.
Tó bá tán.
Ah, ẹ mọ̀ pé á gbóhùn yín, ẹ̀yin tẹ́ ń kọ́ èèyàn lórin, tẹ́ tún ń kọrin, tẹ́ tún ń porin pọ̀.
Tó bá tán.
Àyè wà wá sórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ wà ní kọrin, ẹ kọrin.
Tó bá tán. Ṣé ẹ máa sanwó fún orin kíkọ yẹn?
Ah, ah, ẹ̀yin lẹ sọ fún wa, ẹ̀yin lẹ sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe tó rèé o. Àwa wá fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe tó dáadáa.
It is well. Okay, so orin yẹn, chorus ẹ̀. Mo mọ̀ pé ọjọ́ ọ̀la mi á dára ju tòní lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣókí lọ́bẹ̀ ògì.
Àìrọ̀ ẹ̀ tí ì kọrin.
Làwálẹ̀.
Ọ̀rọ̀ lẹ́sọ̀hún, kò sẹ́ni tí ò lè ṣe. Mo mọ̀ pé ọjọ́ ọ̀la mi á dára ju tòní lọ.
Ẹ̀yin náà bẹ́ẹ̀ yé kọ́, ẹ̀yin bẹ́ẹ̀ yé kọ́. Ṣé bí mo ṣe kọ́ nìyẹn?
Kò sẹ́ni tí ò lè kọ yẹn.
Ṣé bí mo ṣe kọ́ nìyẹn?
Ah, ẹ̀yin kàn fi akọ sí ni.
Mo Mo fakọ sí ni.
Èmi náà lè ṣe báyìí kí n fakọ sí, sọ pé kẹ́mi náà ní.
Mo mọ̀ pé ọ̀la mi á dára.
Ṣe rí báyìí sí báyìí dọ̀ pé àwa la kọrin gan la kọrin yẹn fún.
ju tòní lọ.
Ló bá tán, ó bá tán. Ọlọ́run fún yín lẹ́bùn orin o, ohùn yín dùn gan o. Ah.
Ṣé ń gbọ́rọ̀?
Tẹ́ bá ti ráyè kẹ́ wá studio, ẹ jẹ́ ká
Ó yá, ẹ kọrin jàre, ẹ jẹ́ ká gbóhùn yín, àwọn ará ilé fẹ́ gbóhùn yín.
Ló bá tán. Ok.
Ó yá, ẹ já ṣe báyìí. Àwo orin yín ti tuntun yẹn, òun náà ni last one, àbí?
Òun ni 2014.
14. Kí ni title lẹ̀?
Ẹ̀dọ́ mo ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn lè gbé album jáde, èèyàn lè gbé single jáde. Single ni just orin kan, so I have been releasing singles.
Singles. Singles, ok. Bí singles mélòó ló wà nílẹ̀ báyìí tí wọ́n recent dáadáa?
Ah, Ok, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Dáwọ́ Dúró.
Dáwọ́ Dúró.
Dáwọ́ Dúró yẹn, nígbà COVID tí wàhálà toll gate ṣẹlẹ̀ and the violence was spreading.
Tó do ní pòpòpò pò pò pò.
Ni mo write Yes, ni mo write Dáwọ́ Dúró. So ìjì tó ń jà dákẹ́ jẹ́, Dáwọ́ Dúró pé storm violence yẹn ó tó get like a prophetic song, because ẹ mọ̀ pé àti onígbàgbọ́ yẹn gbọ́dọ̀ máa fi àṣẹ ẹnu sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn like that was during COVID, one of the recent ones. The second one was Gbé Mi Sókè, the popular Gbé Mi Lọ sí Ibi Gíga. So mo ṣáà remix ẹ̀. So ìyẹn the last one tí mo gbé jáde.
Tó lórin bá ṣayín ní copyright nǹkan?
Ah, èmi ò mẹ́tò ṣé ìmẹ́ni tó kọ Olúwa jọ̀ọ́ wá gbé mi sókè.
Mo ti mo ti gba àwọn àlejò bíi méjì kan tó ní àwọn làwọn kọ.
Ah, èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Orin yẹn ti di public domain náà, àmẹ́ tó kọ.
Àfi sùúrù.
Ẹ tó bá jẹ́ tabarẹ̀ tó kọ́ kó jáde, a máa fún ọ ní, a máa acknowledge wọn.
Ẹ máa fún ọ ní acknowledgement pé
Yes.
Àwa o, àwa o, àwa yá ọpọlọ yín díẹ̀ wa fi ọpọlọ tiwa sí o.
Díẹ̀ o, Aha.
Ó wà òkè bẹ́ẹ̀.
Yes, ma.
Ẹ já ṣe báyìí, ẹ wo lè wá fẹ́ kọ fún wa náà bẹ́ẹ̀ náà ká tó ká tó tẹ̀síwájú.
Dáwọ́ Dúró yẹn ni mo fẹ́ kọ. Dáwọ́ Dúró yẹn ni mo fẹ́ kọ nítorí pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa báyìí,
A tiẹ̀ nílò bẹ́ẹ̀ ni, a nílò dáwọ́ dúró.
ṣe ń pa àwọn èèyàn kiri oríṣiríṣi. So maybe that
Ìtàjẹ̀ sílẹ̀ dáwọ́ dúró, famine dáwọ́ dúró.
Oríṣiríṣi kó dáwọ́ dúró, poverty dáwọ́ dúró.
Bẹ́ẹ̀ ni.
Sí nǹkan tí ò bá lọ.
Tí ò bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, jẹ́ á gbọ́.
Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìwárìrì tó milẹ̀ dáwọ́ dúró, òníyàlé mi kò máa níyàlé rẹ̀.
Àṣẹ.
Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìwárìrì tó milẹ̀ dáwọ́ dúró, òníyàlé mi kò máa níyàlé rẹ̀.
Àṣẹ. Àṣẹ.
In the name of the Lord. The name of the Lord is a strong tower. The name of the Lord is my refuge and strength. Nothing shall stop me or hold me down. I'm moving forward like the lion of a tribe of Judah. Oh, I'm safe in the palm of his hands. Yeah.
Hey.
I am the apple of his eyes. Nothing shall stop me or hold me down. I'm safe in his hands. Agbára sí chorus.
Ó yá.
Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìwárìrì tó milẹ̀ dáwọ́ dúró, òníyàlé mi kò mà níyàlé rẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ìjì tó ń jà dákẹ́jẹ́, ìwárìrì tó milẹ̀ dáwọ́ dúró, òníyàlé mi kò mà níyàlé rẹ̀. In the name of the Lord.
Mo ṣe sọ pé látìgbà tí ẹ ti dé, mi jẹ́ kẹ́ ẹ sinmi. A fẹ́ lọ dé òkè lọ́hùn náà kí ẹ lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó?
Heart Cry.
Heart Cry.
Gbé mi lọ síbi gíga.
Èwo ni àkórí ẹnu méjèèjì, ṣé Heart Cry ni?
Heart Cry ni, but mo kàn try láti explain.
Heart Cry by Ṣọlá Ṣóẹ̀tàn. Ó dà. Tá a bá padà dé, a ṣì ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ. Orúkọ yín yẹn gan pàápàá Ó ń dún bí orin orúkọ mọ́ mi kan. A máa sọ̀rọ̀ nípa ẹ̀ tí a bá padà dé. Àlejò mi ní ká lọ wo Heart Cry láti ọwọ́ Ṣọlá Ṣóẹ̀tàn. Ká fi fẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lẹ́ni ẹ̀, a sì ń gbọ́ ọ̀rọ̀ náà tó pọ̀ tó dùn. A sì tún ń kọ́ ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan láti ọ̀dọ̀ àlejò tèmi lórí ètò lóore ni. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Brother mi, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ṣé Ṣé gan ni.
Ẹ rọra sá. Inú tèmi máa ń dùn tí n bá bá àwọn onímọ̀ tó báyìí tí a sì ń rí ẹyọ kan tàbí méjì mú gbogbo bẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ ń ju síta lóní wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jẹ́ ṣe báyìí. À ń sọ̀rọ̀ nípa, ẹ ń sọ̀rọ̀, ẹ ní ẹ jẹ́ akọrin, ẹ jẹ́ aporin pọ̀. Ẹ tún ní ẹ tún nífẹ̀ẹ́ sí láti máa kọ́ àwọn èèyàn lórin.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìyẹn náà ṣe bẹ̀rẹ̀ tí ẹ fi wá mú bí iṣẹ́ professionally lọ́dọ̀ yín?
Ok, kó tó di pé mo travel lọ sí òkè òkun lọ ka music production. Ṣé mo pọ̀rọ̀ owó tí èèyàn bá ní dream, Mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, ọ̀rọ̀ owó máa ń fẹ́ dá wàhálà lẹ̀.
Ó kàn pa.
So mo fẹ́ produce àwọn orin mi, but mi ò lówó. Mo dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tóun náà jẹ́ producer, ó ṣàní, "Okay, tẹ́tẹ́ lọ mú 40,000 wá, màá fẹ́ ṣe orin méjì." Ah, àti try to ṣarajọ 40,000 jáde.
Tún ṣarajọ.
Ah, ah, ó ga o. So mo ti experience what it means fún pé kí either kò jẹ́ pé èèyàn fẹ́ ṣe nǹkan kò lówó ni àbí èèyàn ò ní ìmọ̀, the training that you need, the skill that you need to do what you claim you want to do. Because the truth of the matter is, apart from pé èèyàn wà naturally gifted, pé èèyàn lẹ́bùn yẹn, èèyàn sì gbọ́dọ̀ tún mọ àwọn nǹkan tó yẹ kéèyàn mọ̀.
Mọ àwọn nǹkan tó yẹ kéèyàn mọ̀. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ rí ipa tí training tí mo lọ ṣe lóòkó ní pé gbàdá tí máa padà báyìí, ah ah, 5 million, ah, irọ́ o, àwọn èèyàn need the training. So gbẹ̀ngbẹ̀ pé mo ti ní gbogbo a lot of experience over the years and training tí mo lọ ṣe professional, mo fi pé okay, má kàn jẹ́ kí n dá di ìmọ̀ yẹn sí ọ̀dọ̀, jẹ́ kí n share pẹ̀lú Èèyàn.
Pẹ̀lú àwọn èèyàn.
So olóṣèlú á jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa ṣe training. So ó dẹ̀ cut across singing, ká kọrin, songwriting àti music business, pé ok, nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, but báwo ni ó ṣe lè mówó wọlé? Kí ni àwọn nǹkan tó kù bíi branding, promotion, àwọn nǹkan kan báyẹn tó jẹ́ pé ó wà necessary náà kéèyàn tó lè ẹ̀hẹ́n. Mi ò fi bẹ́ẹ̀ popular, but mi ebi ò pa mí.
Bẹ́ẹ̀ ni.
Aha, so but owó dẹ̀ music mọ́ wọlé, báwo ló ṣe lè mọ́ wọlé? Because a lot of people feel pé ìgbà tí ìgbà tí popular, kí gbogbo ayé mọ̀ mí, mi lè make owó from music.
From music.
Kò rí bẹ́ẹ̀ o. So aha, so ìyẹn ló jẹ́ kí n bẹ̀rẹ̀ ṣíṣe training. So mo á pe platform yẹn, platform tí mo fẹ́ launch ní ìsìn, a pè ní Dreams Bridge. That is, àwa ní bridge between dream ẹ pé o fẹ́ kọrin yẹn àti reality. So gbogbo nǹkan tó yẹ kó o mọ̀ àti assistance tó yẹ kó ní financially. So a ti wá discount production wa in such a way that àwa ṣe ní pé installmental payment. So lóṣooṣù a máa san díẹ̀ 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 díẹ̀. So tó bá wọ 2023 sí pé okay, goal mi 2023 pé kí n produce orin, o dẹ̀ ní bulk money yẹn, a máa san díẹ̀ díẹ̀. Wà á access training, wà á access consultation, mentorship. So by the time tí o bá ti sanwó yẹn dé ẹ̀rí kan, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ production orin yẹn, a dẹ̀ máa tún ràn ẹ́ lọ́wọ́ láti push ẹ̀ jáde.
Push to push jáde.
So nǹkan bó ṣe bẹ̀rẹ̀ ni àti nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Ẹ jẹ́ ń ṣe báyìí.
Yes.
Ọ̀rọ̀ training tá à ń sọ yìí, ká tiẹ̀ wá sọ pé olórin kan rèé, ó jí lénìí, ó ní à, mo fẹ́ kọrin. Kí ni àwọn nǹkan tẹ̀yin máa kọ́kọ́ fi gbà á nímọ̀ràn? At least wípé okay o, báyìí báyìí o gbọ́dọ̀ mọ̀, báyìí báyìí o gbọ́dọ̀ ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Okay, well, the first thing tí ma question máa kọ́ bí ẹni ẹ̀ ni pé ṣé is this just a hobby, àti nǹkan tó jẹ́ pé kò kàn fẹ́ ṣe just to múnú ara ẹ̀ dùn, àbí nǹkan tó fẹ́ ṣe ní kókó?
Fẹ́ mú bí iṣẹ́.
Bí iṣẹ́. Second thing ni pé kò sí, tó bá lọ sọ́jà, tó bá lọ fẹ́ ra milk, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé irú milk wo, brand wo, Which means that tó bá gbé orin jáde sí market, ó wà important káwọn èèyàn mọ brand nǹkan tó stand fún, because orin praise wà, worship wà, àlùjọ wà, oríṣiríṣi wà. Èwo ni wọ́n fẹ́ ṣe o? Aha, because o lè gbórin fún mi, mo lè interpret orin yẹn in different ways. Mo lè interpret orin as reggae, mo lè interpret as calypso, mo lè interpret as Àlùjọ, ẹ̀hẹ̀n.
Kó dẹ̀ jálùjó ló fẹ́.
So èwo ni brand ẹ ń bẹ̀? So the first thing is, tá bá ti wá understand brand ẹ pé okay o, irú báyìí, irú sound báyìí, irú nǹkan báyìí, ẹ̀hẹ̀n, àyẹ̀sọ̀ wá produce orin yẹn according to that sound, so that tó bá gbé orin yẹn jáde, you will have a distinct brand in the market and it's easy for people to identify you. Ìsàlẹ̀ pé tó bá pe orúkọ ẹ̀, tó bá sọ pé Yẹ́misí, Yẹ́misí Alóńgẹ́, ẹ̀ tó ṣàzùn pé Yẹ́misí Alóńgẹ́, picture kan máa wá sí mind wọn pé irú nǹkan tí Yẹ́misí Alóńgẹ́ ṣe lélẹ̀.
Yẹ́misí ló ń kọrin. Bẹ́ẹ̀ni.
Aha. Irú church ń sìn, pastor ní market gospel artist, because pastor ló ń determine whether o máa wá sí church
ṣọ́ọ̀ṣì wa kọrin.
Pastor tó dẹ̀ fẹ́ invite wá church wa kọrin, nǹkan méjì ló wà lọ́kàn wọn. Ìsìtà kò jẹ́ pé o wá fẹ́ lead wọn in praise, àbò fẹ́ wá lead wọn in worship, or you are doing something ministrational impact music ẹ̀.
worship,
So tó bá dárúkọ ẹ̀, èwo ló stand fún? Ṣé pé o lè kọrin káwọn èèyàn jó, kọrin lólógo ni, àbí pé káwọn èèyàn worship, kán kúnlẹ̀, kán káwọ́ sókè?
kán káwọ́ Sókè, kán mọ́ gbọ́n mi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀.
So gbogbo ìyẹn ni mo máa ń bá àwọn tí mo bá bá pàdé tó bá láwọn fẹ́ ṣe orin, tí máa ń bá wọn sọ. Kò ṣe pé kàkàn ní ẹ orin yẹn dà, ó yá.
Orin yẹn dà, ó yá nà.
Mọ́lẹ̀.
Ẹ ní tí oní voice nǹkan ká pé ẹ wò pé ṣé kí n tẹ̀ yàtọ̀ sí pé bóyá voice ẹnìkan tiẹ̀ dá tó ní ti ìlànà orin, ṣé gbogbo èèyàn ló nílò voice training, àbí àwọn kan wà tó jẹ́ pé wọn ò nílò ẹ̀?
Everybody ló nílò voice training. Ó dàbí àwọn athletes, àwọn tó ń sáré. Ẹ realize pé wọ́n máa ń ní coach. Coach dẹ̀ máa ń train ni and also keeping them in shape. So training is not just about learning how to sing. Training is also for you to keep in shape. Your voice is an instrument. You need to practice it. You need to learn more on it. And so tó bá jẹ́ pé level one ló wà tẹ́lẹ̀ on that instrument, there's level two, three, four, five, six up to professional level. So everybody need train láti move up the steps. That's number one. Then training ni pé okay, keeping yourself in shape, pé ohun yẹn ò ní há, warm up, nǹkan nǹkan. So nǹkan tí ọ̀nà méjì tó dá sí nìyẹn tó bá jẹ́ pé vocal ẹ̀ wá fẹ́ kọ́yàn ní ká máa kọrin. So ìdílé kò jẹ́ pé mò ń coach ẹ to be in shape or I'm coaching you to learn how to sing better.
Ó túmọ̀ sí pé ọ̀nà méjì ló wà.
Bẹ́ẹ̀ni.
To be in shape yẹn, àwọn tó ti dé professional level, tó fẹ́ dúró síbẹ̀.
Àwọn tó ti dé tó fẹ́ pé kí n ṣáà, Síbẹ̀.
Then àwọn tí wọ́n sì wò pé kò tí wọ́n sì need láti gbé ohun yẹn dé professional level o.
kò tí
Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí náà, a sì tún padà bọ̀ nídìí iṣẹ́ orin tí àsìkò bá gbà wá láàyè. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ díẹ̀ nípa ti ìlera Èkó yìí. Mo ń béèrè lẹ́ẹ̀kan pé ẹ máa sọ àwọn ọ̀nà tí àwọn èèyàn lè gbà láti jẹ àǹfààní ètò ìlera Èkó yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú wọn náà, ẹ lè dá wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀. Bóyá ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Okay. Well, ìlera Èkó, mo ṣe sọ, health insurance ló ń jẹ́ bẹ́ẹ̀ fún Èkó State.
Èkó State.
Bó ṣe design ìlera Èkó, wọ́n design ẹ̀ fún torí everybody at your level. Kò sí package tó wà ń bẹ̀ tó ò lè afford. 8,500 fún individual for a whole year. So that is less than ₦1,000.
Bẹ́ẹ̀ ni.
Aha. In a month.
Fóṣù kan.
Aha. Then family of six, ọkọ, ìyàwó, ọmọ mẹ́rin, 40,000 throughout the whole year. Oní 40,000 yẹn dẹ̀ cover kóbìnrin bímọ, gbogbo ẹ̀ tí wọ́n antenatal, nǹkan nǹkan oríṣiríṣi. Wọ́n dẹ̀ tún wá Yes, everything.
Prenatal, postnatal.
Wọ́n dẹ̀ tún wá ṣe in such a way that kò ń ṣe government hospital nìkan ni ẹ lè yàn láàyò. Ibi tẹ́, sorry, tẹ́ bá fẹ́ lọ, àti private hospital àti government hospital ló wà under scheme yìí. Èyí tó bá ti súnmọ́ ẹ jù, tó bá wù yín ni lẹ lè lọ. Ṣé ó ti yé yín? Ẹ̀hẹ́n. So tẹ́ bá dẹ̀ fẹ́ sign up, ẹ lè lọ sí www.lashma.com or kí ẹ lọ sí ọ́fíìsì wọn, ó wà ní Cafe Street lẹ́yìn Shoprite. Or tẹ́ bá wọ First Bank, Any First Money agent around you, ẹ lè bá wọn sọ̀rọ̀. Ṣé understand? Or wọ́n máa ṣe. Then ẹ lè lọ sórí Instagram page wọn náà, kẹ́ message wọn, LASHMA. Ẹ máa ti wo LASHMA, Lagos State Health Management Agency, kẹ́ search ẹ lórí Instagram, ẹ lè message wọn, èèyàn á dá yín lóhùn.
Wọ́n á dá wa lóhùn.
Wọ́n á tún direct yín níbẹ̀.
Ṣé ètò ìlera tẹ́ ń sọ yìí, ṣé ẹ̀yin ti jẹ́ alábàápín nínú ẹ̀?
Yes, ma. Bẹ́ẹ̀ni, so as ambassador, mo wà lórí healthcare plan yẹn. In fact, kò bí mo tiẹ̀ ṣe last year ni mo ti bẹ̀rẹ̀ sí lò. Kò pẹ́ tí mo bẹ̀rẹ̀ sí lò ni mo ní láti lọ sí hospital pé ah.
Àbí nígbà tó ti ní ìlera ètò Ilé.
ilé. Mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀, so padà ṣe lọ easy, everything fine. Ah, okay, tòótọ́ mà ní kíní.
Tòótọ́.
Ah, sanwó kankan àṣe. Ah, okay, ó dà pé scheme yìí máa dáhùn tòótọ́. So they are really really working hard, even títí kan pé ní ìsìn ẹni tó bá wà lókè òkun tó ní family ń bí báyìí, ẹ àǹtí, ẹ mú owó wá o, daddy ṣe fẹ́ ra kinní kan o, mummy ṣe o, àbí àǹtí kinní kan ṣe o, níṣẹ́ kẹ́ máa ju owó every time, ẹ kúkú ra health insurance plan fún wọn.
Ẹ jẹ́ ń béèrè eléyìí tó wá sí mi lọ́kàn yìí.
Yes, ma.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn aṣojú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò insurance plan yìí, tẹ́lòmíì bá ní àrùn kan, bóyá wọ́n fẹ́ ṣe operation àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n máa ní à kò cover ẹ o, ṣé irú yẹn wà ńbẹ̀?
Ok, ó ní àwọn plan, ó ní level plan tí wọ́n ti tún rò jáde ń sọ jẹ́ pé ó cover some operation, some minor operations, even cancer, some kìnìkan, ó ní level tó ti gbé dé nsìn, ó kọjá ó ní 85 àti 40,000, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé ó cover àwọn operation kan tó jẹ́ pé èèyàn lè ṣe. Ó lè má jẹ́ full cover, but mo mọ̀ pé okay, àwọn plan kan ti gbà tó ti gbé jáde ń sìn jẹ́ pé there are some minor operations tó jẹ́ pé ó lè cover.
Tí wọ́n ṣe débì kan.
Eye kìnìún náà wà, dentist, àwọn gbogbo nǹkan báyẹn, ó cover ẹ̀. So the full plan, tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n á fún yín ní gbogbo different packages tán ní èyí tí wọ́n bá ti lágbára tó bá lè cover ẹ̀, ó wà But mọ̀ pé yes, àwọn kan ti wà tó jẹ́ pé ó cover some operations.
Wọ́n á ṣe. Ó dà, Ọlọ́run á túbọ̀ máa ti ìpínlẹ̀ Èkó àti gómìnà wa, Ọlọ́run á túbọ̀ máa tì wá lẹ́yìn, á máa tì wọ́n lẹ́yìn, á máa bá wọn ṣe.
Àmín. Èkó, bẹ́ẹ̀ni. Gómìnà. Àmín.
Àtẹ̀yìn náà tẹ wà lórí ìjókòó báyìí. Kí wá ní àwọn àǹfààní náà tá a tún lè jẹ nídìí ìlera Èkó yìí?
Well, the major benefit náà ni health insurance. But most importantly is the helping you to manage your finances better. Ṣé mọ̀ pé tẹ́ bá wọ hospital, ẹ̀yin mọ̀ owó tó máa jẹ́ ẹ̀ máa sọ ẹ̀rọ tó register, ẹ̀ tó ẹ lọ ra ògùn ilé ẹ lọ ṣe ó ní owó, Nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ plan fún tẹ́lẹ̀.
Ẹ tó gba káàdì this, káàdì that.
So a major benefit is to help to reduce drastically the impact of health crisis on your finances. And of course the health benefits tó wà ńbẹ̀. You understand? So I think that's, for me, those are the primary benefits tí a sọ pé,
Primary something. Ẹ jẹ́ kí n wá ṣe báyìí ná. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ambassador, ó yẹ ká lè jẹ àǹfààní tiyín náà lórí ètò ilé ni. So àǹfààní wo lẹ̀yin fẹ́ fún wa nípa ti ìlera Èkó?
Okay now. Wẹ́wẹ́ pé calling program lélẹ̀ ní bá ní pé okay, ẹni tó bá ti lè kọrin, tó bá ti kọ́kọ́ pè wọlé, ẹni kó jẹ àǹfààní ẹ̀.
Tó bá kọ́kọ́ pè wọlé.
Bọ́ ẹ̀yin lè máa sọ kíní bọ̀, màá gbé two health insurance package lẹ̀, individual package lẹ̀, oní 85 lọ́nà méjì. For any of your faithful
Èmi ní kọ́kọ́ jẹ àǹfààní ẹyọ kan, àbí ẹ ṣe tèmi lọ́tọ̀ ni?
A máa ṣe tí lọ́tọ̀.
Ẹ ṣe tèmi lọ́tọ̀.
Ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ tí ẹ náà ti dàbá sọ́dọ̀ báyìí. Ẹ ti bá wa promote ìlera
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Èmi náà ti di ambassador nìyẹn.
Ambassador.
Tó bá ti wọ́n ní tó bá ti yá kan, kò tún kí ń pẹ́ mọ́. Tá àyà bá ti bẹ́ẹ̀lẹ̀ báyìí, kó bẹ́ aré ni.
So nǹkan tá a máa ṣe lélẹ̀.
Ó dáa.
Ẹni tó bá máa jàǹfààní yẹn, àwọn méjì tó bá máa jàǹfààní yẹn, wọ́n á lọ kọ́ orin ìlera Èkó.
Ẹ kọ́kọ́ kọ́ fún wa lórí bí ṣe rí Báyìí la máa ṣe ṣe, báyìí la máa ṣe ṣe.
Ẹ máa kọ́ fún yín.
Wọ́n máa lọ kọ́, ṣùgbọ́n àwọn méjì tó máa jàǹfààní á jẹ́ àwọn méjì tí wọ́n ń wo ètò yìí lọ́wọ́. So ó yẹ ẹ̀yin máa kọ orin yẹn fún wa ń sìn, orin tí ẹ̀yin fi tẹ́ ẹ kọ fún Fún ìlera Èkó tẹ́ fi di ambassador wọn.
Fún ìlera Èkó.
Wọ́n á gbọ́ nísìn, wọ́n á wá lọ kọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Wọ́n á lọ download ẹ̀, wọ́n á kọ, wọ́n á mọ̀ dáadáa. Wọ́n á ṣẹ̀ wá get through sí wa ní Kaftan Television Yorùbá wa ń bì. Wọ́n á wá kọ fún wa, àbí ṣebí nǹkan tẹ́ fẹ́ ní kọ́ ṣe nìyẹn?
Wọ́n á record ara wọn tí wọ́n ń kọ́. Wọ́n á send video ẹ̀yìn. Wọ́n á wá tag wa.
Wọ́n á tag yín.
Èmi, èmi á post ẹ̀, máa tag Lashma. So in a way, it's a win-win for everybody.
Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀. It's good, it's good.
Tó bá ti ṣe báyẹn immediately, and the first two tó bá ti ṣe bẹ́ẹ̀, automatically wọ́n máa win.
Ó dáa. Ó dáa. Ó dáa. Ó ti dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ á ṣe báyìí. Ó yá, ẹ jẹ́ ẹ̀yin ẹ kọrin yẹn fún wa ná ká tó tún tẹ̀síwájú.
Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó àyíká ló lè ṣẹ́gun àrùn gbogbo. Cleanliness is next to godliness. So let us do our best and leave the rest. Oh, Lagos is our home. Oh, as we lay our bed, we go lie on top. Ìlera Èkó làwa ń lé. Ìlera Èkó ló jẹ wá lógún. Let us work hand in hand. Lagos health is our wealth. Ìlera Èkó làwa ń lé.
Ìlera Èkó ló jẹ wá lógún.
Let us work hand in hand. Lagos health is our wealth.
Lagos Well, okay, Lagos health is our wealth.
Health. is our wealth.
Wa ìlera Èkó òun lọ́rọ̀ tiwa.
Èkó òun lọ́rọ̀ tiwa.
Bẹ́ẹ̀ ni, tí gbogbo àwọn èèyàn bá wà lálàáfíà, tó ń lọ tó ń bọ̀, àti jẹ mímu gan, àti gbòkègbodò, àti làkàkà, àti ṣe gbogbo ẹ̀ á rọrùn.
Bẹ́ẹ̀ ni, á rọrùn.
Á rọrùn. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. That was a very beautiful one. More grace.
Thank you. Amen. Amen.
More grace. Àti dàmbàsádọ̀, àwọn gbéra wa lárugẹ ni o, àwọn gbéra wa lárugẹ ni o. Gẹ́gẹ́ bí àlejò wa lórí ètò, Ambassador Ìlera Èkó, bí wọ́n ṣe sọ fún wa, wọ́n ní èèyàn méjì tó ń wo ètò yìí lọ́wọ́ báyìí, kẹ́ ẹ ṣe fídíò ara yín tẹ̀ ń kọ orin tán kọ yìí, tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ download ẹ, bó wọ́n á ti download ẹ.
Ẹ kàn lọ sí kàn wá sórí page mi, Ṣọlá Ṣóẹ̀tàn.
Ṣọlá Ṣóẹ̀tàn.
Ṣọlá. Wọ́n wà lórí Instagram. Tó bá ti wà, tán bá rí ń bẹ̀, wọ́n message.
Kàn message yín, wọ́n á send ẹ̀ sí yín.
Aha.
Kẹ́ ẹ wá kọ orin yẹn, kẹ́ ẹ record ara yín. Ẹ máa send, ẹ lè send ẹ̀ sí èmi, ẹ lè send ẹ̀ sí Kaftan Television Yorùbá. A máa fún yín ní àwọn ibi tẹ́ ẹ máa send ẹ̀ sí kí ètò yìí tó parí lénìí, kí ètò yìí tó wá sí ìdààmú dúró, a máa fún yín níbi tẹ́ ẹ máa send ẹ̀ sí. Bọ́dà mi, ẹ jẹ́ ìṣe bá Ọlọ́run máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. A dúpẹ́ gan ni fún àǹfààní tá a jẹ láti ọ̀dọ̀ yín lénìí. Ipa ò ní pín láṣẹ Ọlọ́run Ọba. Ẹ̀gbọ́n tó dàbí àìsàn gan á jìnnà sí ibùgbé tiyín náà.
Àmín,
Bá ká máa fi eléyìí dánu dúró díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n àmọ̀ràn kan mo fẹ́ kẹ́ ẹ bá mi fún àwọn ọmọ olórin nípa ti training, knowing nǹkan tí wọ́n fẹ́ dáwọ́lé and not just jump into it. Ah, ṣebí I can sing now, ṣebí mo lè kọ pitch now, ṣebí mo lẹ́bùn kíní kan. Ká máa fìyẹn náà kásẹ̀ tó tẹ̀ nílẹ̀.
Well, kò sí ẹni tí Ọlọ́run fún lẹ́bùn tí Ọlọ́run ti kọ sílẹ̀ pé, because ó ní reason tí Ọlọ́run ṣe fún yín lẹ́bùn yẹn. Ọlọ́run kì í waste resources ẹ̀. So definitely tí Ọlọ́run bá ti fún yín lẹ́bùn orin, that means pé àyè wà fún yín. But tó bá ti fún wa lẹ́bùn yẹn, ó wá expect, Ọlọ́run expect wa pé káwa náà tún ṣe ipá tiwa láti develop ara wa. Kò ní sí nǹkan tí èèyàn ń ṣe láyé, èèyàn gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Bí èèyàn bá ṣe ń mọ̀ nípa ẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni èèyàn ṣe máa máa succeed sí. Màá láti encourage ẹni tó bá ní ẹ̀bùn orin tó dẹ̀ fẹ́ ṣe, ó jẹ́ pé orin kíkọ ló fẹ́ yàn láàyò, pé kí wọ́n try láti train ara wọn. Now, kò ń ṣe training ní orin yẹn nìkan pé ká kọrin nìkan, ṣùgbọ́n the business part of it. Ẹ̀hẹ̀n. Àwọn ní music minister wọ́n sọ pé business kẹ̀, ministry ni.
Ah.
Ó máa yà yín lẹ́nu o.
Torí gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ lọ studio, ẹ fẹ́ lọ ṣe gbogbo ẹ̀, owó lẹ̀ ń ná o. Èmi ní kẹ́ máa lọ charge àwọn pastor o, ṣùgbọ́n ọ̀nà wà tó jẹ́ pé ẹ máa láti package ara yín. There's a way to approach it tó jẹ́ pé àwọn èèyàn ò ní take it for granted if you need to understand the dynamics of how it works. So it's not just to train yourself on your voice alone, but learn music business, learn how to promote, learn kí ni àwọn nǹkan táwọn èèyàn ṣe ń sìn tó fi jẹ́ pé owó ń padà wọlé láti fi lè ṣe míì. Bí bá ṣe first album, o fẹ́ ṣe second album, o ò rówó from first album, báwo lè fẹ́ ṣe second album?
Ò rówó from first album.
Ṣé o ti báwo lè fẹ́ san fún àwọn band members? Ẹ̀hẹ̀n, oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà. So you can reach out to me, like I said, @ShoetanShola on Instagram. You can message me and I can provide some help in that regard. So.
Ẹ ṣe ibi tí àìmọ̀ ń lọ náà ni ẹ̀yin fúnra yín ti ṣáájú mi débẹ̀ yẹn. Ṣó sì tún ní àwọn ẹ̀rọ ayélujára yín tó kù? Instagram o, Facebook o, ṣe Ṣóẹ̀tán Ṣọlá náà ní gbogbo ẹ̀?
Ṣóẹ̀tàn Ṣọlá, Facebook, Ṣóẹ̀tàn Ṣọlá, YouTube, everything Ṣóẹ̀tàn Ṣọlá.
Google, YouTube o, Twitter o. Ṣóẹ̀tàn Ṣọlá.
Yes.
Mo fẹ́ béèrè béèrè kan lẹ́ẹ̀kan, ẹ ti jẹ́ ń gbàgbé, ẹ lo nǹkan wá. Mọ́ mi Ṣọlá tó ń ṣó ẹ̀tàn, ẹ̀tàn ni tí ẹ bá wọn tán?
Well, àtán adẹ̀tún tán. Ṣóẹ̀tàn is a very large family. Grandfather mi pé ìyàwó tó pọ̀.
Àbí o.
So though bàbá mi sọ fún mi rí pé dà pé ọkọ wọn we is kind of related to us. But mi ò mọ ṣe máa trace ẹ̀.
To us. But trace ẹ̀.
So but mo sọ pé àtàn àdẹ̀tún tán.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Yes.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ̀yin tẹ̀ tó fẹ́ fojú jọ ìkan lára àwọn ọmọ wọn ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ pé àti ẹ̀pẹ́ yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ ìdẹ̀jẹ̀ wa. Ẹ ṣeun gan ni. Ẹ máa bá mi ronú sí orin tẹ́ ẹ máa fi dágbére fún wa, torí ẹ ti ń kọrin fún Kaftan nígbà tẹ́ ẹ dé.
Àwọn àtúnkọrin.
Mo ti gbọ́ tẹ́ ẹ ti ń kọrin fún Kaftan Television Yorùbá, bóyá ìyún náà la fi dágbére. Ẹ máa ṣàbá mi ronú sí orin kan tó wù yín lọ́kàn tẹ́ ẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò lẹ́ni. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa jẹ́ náà lẹ́ni làkì pé ẹ kú àìbínú tí ẹ sọ pé àbí iyán wa àbúrò àbí ọbẹ̀ wa àbóṣàn ni tẹ́ tún bá wa fi ìfẹ́ tẹ́ fi bá wa jẹ́. Inú mi sì dùn pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì gbámú nínú gbogbo ọ̀rọ̀ tèmi àti àlejò mi tá a ti jọ ń sọ léni. Ẹ ṣeun gan ni, àdúpẹ́. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Ayọ̀lúwa Ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ fi àwọn èròǹgbà yín ṣọwọ́, ẹ fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí ta sì máa tún wá fún yín ní èsì tó dára. Kó tó di pé màá sọ pé ire àti ayọ̀ náà látún pàdé lóòrọ̀ ọ̀la, àlejò wa náà wọ́n máa fi orin, wọ́n máa fi dágbére fún wa. Ṣùgbọ́n ẹ̀yin méjì tí a sọ yìí pé kẹ́ ẹ kọ orin, kẹ́ ẹ sì fi fídíò yín kẹ́ ẹ fi ṣọwọ́, ẹ lè pàdé wa, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí èmi @Ọ̀nàbàjọ Ọláwálé tàbí @KaftanTV Yorùbá. Ẹ kàn tẹ àtẹ̀jíṣẹ́ pé ó ti ready, a máa fún yín ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa send ẹ̀ sí @Ọ̀nàbàjọ Ọláwálé tàbí @KaftanTV Yorùbá. Èyíkéyìí tí ọwọ́ yín bá mú níbẹ̀, á dá yín lọ. Bọ́dà mi, ó yá, ẹgbẹ́ orin yẹn lẹ̀, àbọ̀ṣẹ́jú, àsìkò wa ti sáré.
Kaftan TV is the best. Kaftan TV is the best. Ará ilé àti ará oko. Ẹ máa wo Kaftan TV.
Ó yá, Kaftan TV
is the best. Kaftan TV is the best. Ará ilé àti ará oko. Ẹ máa wo Kaftan TV.
Ẹ máa jẹ gbádùn Kaftan TV lówùúrọ̀, lọ́sàn-án àtàṣálẹ́, ẹ máa wo Kaftan TV.
Yes o.
Okay now, àlejò mi ló sọ bẹ́ẹ̀ o, mo kàn bá wọn gbé síta ni o. Ẹ máa ń juwọ́ sára lè kó dàbọ̀.
Ó dàbọ̀ o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.